Fún ògbé tẹ́bá láǹfààní tẹ́ bá ń gbọ́ wa, àbàfẹ́ yìí sọ fún yín pé Stade Kége, Kége Stadium, ibẹ̀ náà ni ìwúyè bàbá wa Alhaji Abdulhakeem Sululola American Àpèsọlá yóò ti wáyé o. Stade Kége tẹ̀ wò yìí, Stade Kége, ibẹ̀ láti fẹ́ ṣèwúyè o. Ìyípadà ti dé bá àyè tá a fẹ́ lò. A ò lo àyè tá a fẹ́ lò tẹ́lẹ̀ mọ́. Stade Kége ńlá fẹ́ lò báyìí. Ibẹ̀ láti ṣe ìwúyè bàbá wa Alhaji Abdulhakeem American Sululola Àpèsọlá, tí wọ́n jẹ́ ààrẹ fún gbogbo ọmọ Yorùbá ní ìlú Togo ní Lomé tá a wà yìí. Stade Kége, Kége Stadium, ibẹ̀ náà ní kátúyáyá kátúyáyà wá. Ibẹ̀ náà láti ṣe ìwúyè bàbá wa. Gbogbo wa lọ́kùnrin lóbìnrin, tolórí tẹlẹ́mù, ẹ jẹ́ ká fi ìkéde yìí ká fi ṣọwọ́ sí gbogbo àwọn èèyàn wa pátápátá tí wọ́n ti raṣọ, tí wọ́n sì ń bọ̀ níbi ìwúyè yìí, wípé ìyípadà ti dé báyìí tí a fẹ́ lò. Stade Kége, Kége Stadium tó wà ní Kége, stadium tó tóbi jù ní ìlú Lomé ní ìlú Togo, ibẹ̀ la fẹ́ lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Stade Kége la fẹ́ lò ó ní ọjọ́ 7 oṣù 12 ọdún 2025 yẹn 2025 tí a wà yìí. Kí ni mo pè é? Stadium Kége, Stade de Kége, Kége Stadium, ibẹ̀ la fẹ́ lò ó ní ọjọ́ 7 oṣù 12 ọdún 2025, 2025 tí a wà yìí. Ẹ jẹ́ ká túyá ká túyàyà kájọ pàdé ní stadium Kége, Kége Stadium, fún ìwúyè bàbá wa Alhaji Abdulhakeem Sululola American Àpèsíọ̀là. Gbogbo wa pátápátá lájọ péjú ṣe o, inshallah. Ọlọ́run ò ní yèmí àti àwọn ẹbí mi lẹ̀ lọ́jọ́ náà. Stade Kége, Stadium Kége, Kége Stadium, Kége Stadium, Stade Kége, Kége Stadium tó tóbi jù ní ìlú Togo ní Kége, ibẹ̀ láti ṣe ìwúyè bàbá wa Alhaji Abdulhakeem Sululola American Àpèsíọ̀là. Ọlọ́run ó jẹ́ kí ọjọ́ náà kí ó kòrè fún gbogbo wa o. Àmín.